A popular pastor in Ekiti State has now been remanded in police custody for mercilessly taking the life of his heavily pregnant wife, who is also a mother of two, allegedly for ritual purpose. Pastor Sunday Abiodun Oluwadare, the pastor who was reported to have given his life to Christ and abandoned his former herbalist profession to start up his own church in Ekiti, and they named it as the Mountain of Fire and Thunder Ministries. And he himself is popularly known as Araina.
Àti májẹ̀mú tó gbé mi kúrò nínú iṣẹ́ babaláwo.
And the covenant that take me out of herbalist.
Tó dẹ̀ sọ mí dẹni ìpè tí ò sẹ́ni tó lè yí ọwọ́ ẹ̀ padà.
And make me an anointed and no one can
Mo tó gbé mi jáde kúrò nínú ẹbí awo.
That brought me out of the occult.
Tó dẹ̀ sọ mí dẹni ìpè.
One of the relatives of the deceased who was contacted also shared his own part of the story.
Èmi ni brother ẹ̀, mo jẹ́ kan lára àwọn brother ẹ̀.
Okay, sir.
Ní ọjọ́ Saturday yẹn,
Yes, sir.
torí Ọ̀tún Èkìtì gan lèmi gbé.
Okay, sir.
Ṣùgbọ́n àwọn brothers mi tán wà nílé, torí ìyá ọmọ yẹn onìkan ṣoṣo nìyá ẹ̀ bí.
Yes, sir.
Ọmọ yẹn dẹ̀ rèé, ó ti jáde ní School of Health, College of Health Tech níjẹ̀rò.
Okay, sir.
So ọjọ́ yẹn wọ́n lọ́kọ̀ ẹ ti travel kúrò ní Èkìtì, àmì nígboro ìlú wa gan fún bí ìgbà díẹ̀ sáfàsìkò díẹ̀.
Okay, sir.
So that's very Saturday, ọmọ yẹn sì wá sọ̀dọ̀ ìyá ẹ̀ ní family house wa, torí ìyàwó níyà ẹ̀ jẹ́ nínú ilé wa.
Okay, sir.
Ọmọ yẹn sì wà tó sì ń bá gbogbo ilé ṣeré more than 3 hours. So bó ṣe dáa kan bí around 5 p.m. náà lọ́kọ̀ ẹ ní fóònù ọmọ rìn lọ́kọ́ bá pè é pé òun ti wọ̀, pé òun ti dé o.
Okay, sir.
Ṣẹ̀dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí ìyàwó tọkọ ti travel fúngbà díẹ̀.
Dandan ni a fẹ́ lọ bá.
Á sáré lọ bá. Bó ṣe lọ bá nílé wọn nìyẹn. So dẹ̀ so oúnjẹ fún wọn jọ ṣe oúnjẹ, ó ṣe everything bẹ́ẹ̀. Tọmọ yẹn lóyún oṣù 8 àti bí ọ̀sẹ̀ 2. In fact, according to EDD, week ló yẹ kó ọmọ yẹn bímọ.
Week yẹn àbí week yìí?
Week yìí gangan gan, week táwọn ẹ ló yẹ kó ọmọ yẹn bímọ.
Oh, yes, sir.
So suddenly, kò dẹ̀ sí problem, kò sí kan mo complain orí fífọ́, kò complain ẹ̀yìn dídùn, kò sí kankan, ó wà healthy na healthy, tí ò sí any problem. Ṣe lọ́kàn di lóru tí mo sùn, ló bá tó nǹkan bí around 11, 11:30 lálẹ́ ní brother mi tó wà nílé, Ìbírónkẹ́ Samuel ọ̀dà olú Samuel tá gbogbo a máa ń pè lóyìnbó.
Okay, sir.
Torí ẹ ó ní headmaster primary school tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa, St John's. Bó ṣe pè mí ní ẹ pé bọ̀dá mi pé ah, ó ṣẹlẹ̀ o. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní Yẹmi ti kú o. Yẹmi Adétọ́lá Ìbírónkẹ́. So bó ṣe pè nìyẹn pé ah, kí ló ṣe Yẹmi? Ṣe pé gbogbo ọwọ́ òní, gbogbo ọwọ́ ọ̀sán lọ́dọ̀ ìyá ẹ̀, torí ìyá òyìnbó yẹn nìyá lé.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ni ìyá Adétọ́lá.
Okay, sir.
The same husband ló fẹ́ wọn, bàbá kan ló pa wọn pọ̀. Presently báyìí, wọ́n wà ní FMC ní Dubai, wọn náà fẹ́ lọ ṣe autopsy níbẹ̀ pẹ̀lú ọlọ́pàá láti kíní. Now bó ṣe pè, mo ní kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ló ṣe? In fact, àdúgbò lọ́wọ́ òkú ìbàdí méjì lọ́jọ́ yẹn, torí ìyàwó òyìnbó yẹn health worker ni. Òru yẹn, nígbà tó ọmọkùnrin yẹn ti pa ọmọbìnrin yẹn sílé tán, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín sir, mo wà pẹ̀lú yín.
Ìgbà tó ti pa ọmọ àkọ́dísò, bó ṣe pa sílé tán, ó wá fẹsẹ̀ rìn wá sílé brother mi òyìnbó yẹn tí mo pè ní headmaster yẹn.
Okay, sir.
Ó wá kanlẹ̀kùn, torí ìyàwó ẹ̀ nọ́ọ̀sì, àwọn health worker, community health extension worker yẹn ní school.
Oh, yes, sir.
So bó ṣe wá jìnnà bí dàbí pé ìgbà tí yẹn bá fẹ́ labour, ńgbà tí ṣe ó bá lè make àti dé center, obìnrin yẹn lè gbẹ̀ díẹ̀ níbẹ̀. So bó ṣe lọ, nígbà tó máa débẹ̀, ọmọ wa wo pulse, no pulse, no breathing. Ó mọ́wọ́, owó ṣe gbọ̀rọ̀, owó ṣe wẹ̀ lọ́wọ́ ní ha. Ọkọ wa ní kó fọwọ́ sẹ́nu pé ọkọ wa fọwọ́ sẹ́nu pé kó gbúdọ̀ pariwo. Bọ́mọ ṣe dára wá òye kóun kó bàtà lóru yẹn, bọ́mọ ṣe ń sá nìyẹn lọ́kọ́ bẹ̀ sí ní sátẹ́lẹ̀. Ọkọ yẹn pọ̀ sùn. Ọkọ tá à ń sọ yìí tó pa ìyàwó ẹ̀ yìí.
Ó bẹ̀rẹ̀ sí lé, mo ń gbọ́ yín.
Ó bẹ̀rẹ̀ sí ní lé, ó lé more than four poles. Tí yẹn bẹ̀rẹ̀ sí ní kígbe láàrin òru pé kán jáde sóhun o, làwọn èrò wá jáde sí. Bọ́n sá ṣe lọ tán débẹ̀ náà bá òkú ìyàwó ẹ̀.
Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé ẹ máa rí ojú àlejò mi, ìránṣẹ́ Ọlọ́run tí àtijọ́ máa tukọ̀ ètò tòní. Wọ́n kì í sì ṣàlejò yín mọ́ ẹ̀, torí wípé onílé náà ní á ó ti tọ́jọ́ 3 náà tí àtijọ́ ń tukọ̀ ètò yìí. Àwọn náà ní olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá. Bàbá, ẹ máa kúrú kalẹ̀.
Ẹ ṣé olóòtú.
Inú wa dùn pa àtúrí yín lónìí.
Adúpẹ́ lọ́wọ́ Ọjọ́ kan pẹ̀lú.
Ó tó bí ọjọ́ 3. Ẹ máa kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé.
Ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé, a kí yín o. Ṣé àlàáfíà lẹ wà?
Mo gbàdúrà pé àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀.
Àmín.
A kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn. Lónìí, ọ̀rọ̀ tá a fẹ́ bùgbọ́, ẹbẹ́ yìí náà bá rí fọ́nrán tá a ṣẹ̀ṣẹ̀ wò tán, ó tún fẹ́ dàbí n tí a sọ níjẹjọ tó ní ṣe pẹ̀lú àwọn ibi tá a lè pè láwọn wòlíì sọnù sísìnyí, àwọn wòlíì òjijì. Òṣèré kan nínú Kristi, àwọn tí ń ṣiṣẹ́ ìránṣẹ́ orí ìtàgé, ó ṣe sinimá àgbéléwò kan láti kọ́ gbogbo àwọn ọmọ Ọlọ́run lẹ́kọ̀ọ́. Bó tiẹ̀ jẹ́ pé lédè Gẹ̀ẹ́sì ni wọ́n ṣe sinimá ọ̀hún, ló pè ní Prophet Suddenly, tí a lè mọ̀ túmọ̀ rẹ̀ lédè Yorùbá sí àwọn wòlíì òjijì, Sudden prophet.
Òjijì.
Òun náà ó wá gbé lọ́nà àrà tó pé gbé a prophet suddenly, yóò ó dàbí àtàwọn sọ pé nǹkan kan tí irú èdè wo rèé, kí la tún lè mọ irú eléyìí náà sí ní tí a fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀ lónìí náà. A rí i pé Bíbélì sì ti sọ fún wa, ó ti pè wá sákìyèsí, ó ti wọ́n ní wa dáadáa. Jésù Olúwa gan pàápàá jùlọ nínú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé mímọ́, ó ti pè wá sákìyèsí pé lákòókò ìkẹyìn ayé yìí, ó náà wòlíì èké yóò dìde. Ó tiẹ̀ yá mọ̀ pé àwọn èké Kristi gan pàápàá wọ́n wí fún wa pé Kristi ń bẹ níbi ó ń bẹ lọ́wọ́ ní ká má dá lóhùn o nígbà bá ti ń gbọ́rú èdè bẹ́ẹ̀. Kí ló dé tí a fi wá lójijì àwọn wòlíì òjijì yìí? Mo fẹ́ kẹ́ bá mi tiẹ̀ ṣe lálàyé díẹ̀. Àwọn wo là ń pè ní wòlíì òjijì? Ó ṣeé ṣe kéde ọ̀hún kó fẹ́ dàbí ẹni pé ó fẹ́ strange sáwọn èèyàn pé ǹjẹ́ a tún rí wòlíì òjijì ni? Ẹ bá a ṣe lálàyé, àwọn wo la tiẹ̀ ń pè ní wòlíì òjijì? Kí làwọn àmúyẹ wọn ẹni tá a fi lè mọ̀? Kí làwọn àmì tá a lè rí lára pé wòlíì òjijì rèé, lágbájá yóò fẹ́ jẹ́ wòlíì òjijì, kó tó di wípé a mẹ́nu bà ìránṣẹ́kùnrin àti ètí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sóhun pẹ̀lú ìyàwó rẹ̀ ńlẹ́kìtì ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn?
Ẹ ṣe, olóòtú. Tá a bá sọ̀rọ̀ nípa wòlíì òjijì, àwọn ni wòlíì tí wọ́n tẹ̀lé ìlànà Kristi nípa dídọmọ lẹ́yìn ká tó di wòlíì. Tá a bá wo ìgbé ayé Jésù, rí i pé ó yan àwọn 12 kan, ó ní kàn bá lè wà pẹ̀lú òun. Wọ́n kọ́ ẹ̀kọ́ lábẹ́ Jésù. Ọdún 3 náà fi kọ́ ẹ̀kọ́ yẹn. Báyìí Jésù wá fẹ́ lọ, Jésù mi sọ, ó ní ká lọ kéde ìhìnrere. Àti mọ̀ wọ́n, a mọ ìtàn wọn, a mọ bọ́n ṣe bẹ̀rẹ̀ ẹ̀kọ́.
A mọ ìtàn wọn.
Bẹ́ẹ̀ ni sà. A mọ bọ́n ṣe bẹ̀rẹ̀, a mọ ìgbà tán ka ábídí nínú Bíbélì. A mọ ìgbà tán lè tán ti bẹ̀rẹ̀ sí fi a pọ̀ mọ́ bí àti i tó ti di abí. So díẹ̀ díẹ̀ díẹ̀, a mọ ìgbà tán ti bẹ̀rẹ̀ sí ní pèdè. Tá a mọ bọ́n ṣe tán ti mọ̀rọ̀ Ọlọ́run, tán ti ń sọ̀rọ̀ Ọlọ́run.
Nígbà tán bá Jésù rìn.
Nígbà tán bá Jésù, a mọ̀ tán wọn bá ṣe bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ la rí. So tán bá tó wá di wá tó yá, tán bá wá ń tán di wòlíì ẹ̀, tán pé pásítọ̀ ìjọ kan ni wọ́n, àti mọ̀. Tí wọ́n ti mọ̀ pé wọ́n ti la ìlànà ẹ̀kọ́ kọjá fún àwọn ọdún kan. Ṣùgbọ́n àwọn wòlíì òjì náà tó sọ pé òun kàn déédéé ríran kan.
Ọlọ́run pè mí.
Ọlọ́run pè mí, ó dẹ̀ ní kí n lọ dájọ́ lẹ̀. Ọlọ́run pè mí, Ọlọ́run ti gbàgbà wọ̀ mí, mo ti di wòlíì. Babaláwo ni mí tẹ́lẹ̀, Ọlọ́run kan kọ́ sí mi báyìí, mo ti dọmọ Ọlọ́run, mo ti dọmọ Jésù. Ó yá, òun náà bẹ̀rẹ̀ sí ní dájọ́ lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní dórí òkè lẹ̀. Àwọn wòlíì òjijì ni àwọn tá a gbọ́rúkọ wọn rí nínú ẹ̀kọ́ Bíbélì, tá a bá pàdé ní dídọmọ lẹ́yìn, àwọn tá a bá pàdé ní Sunday school rí, tán dẹ̀ dédé di wòlíì, tán dẹ̀ dédé dàgbà, tán wá from òkùnkùn, tán dẹ̀ dédé dàgbà ní ilé dé.
Tán di wòlíì òjijì.
Nǹkan tó fi ń bà mí níjẹ́ tẹ́ bá ń gbọ́ pé àwọn kan sọ pé àwọn ní igbákejì Sátánì nígbà kan báyìí, pé báyìí pé àwọn tí wọ́n dọmọ lẹ́yìn Jésù báyìí. So wọ́n wá rìn káàkiri, wọ́n wá wàásù kiri.
Olùṣọ́àgùtàn.
Wọ́n wá dọmọ lẹ́yìn Jésù, igbákejì Jésù, ìbọn ìbá dáa.
Wọ́n ní àwọn kúrò ní gbákejì wọ́n wá di báyìí.
Sátánì, igbákejì Jésù
Bóun ló ṣe ṣẹlẹ̀ láàrin?
Sẹ́mọ̀, so wọ́n máa káàkiri ilé ìjọsìn, wọ́n máa wàásù pé nǹkan báyìí nígbà tí wọ́n jẹ́ igbákejì Sátánì, nǹkan báyìí làwọn ń ṣe. Lẹ́ni tó yẹ kó lọ jókòó, ká máa kọ́ lẹ́kọ̀ọ́, ká kọ́ lẹ́kọ̀ọ́ for years.
kó máa kẹ́kọ̀ọ́ Ẹ̀kọ́ Kristi.
Ẹ̀kọ́ Kristi, ká kọ́ kó gbogbo tí èṣù kúrò lórí ẹ̀ ná. So àwọn wòlíì òjijì ni.
Ẹni ó yẹ kó fi Kristi hàn pé ta ni Kristi.
Ta ni Kristi, ọmọ ẹni tó jẹ́ Kristi. Ṣẹ́mọ̀, ṣùgbọ́n gbogbo eléyìí lèṣù ń ṣe ìsọ́ṣe pé kó ba lè mú àwọn èèyàn lọ sí ọ̀run àpáàdì. Ìkéde dẹ̀ máa ń dùn pé àwọn èèyàn ò kì í ríran kíákíá. Ká mọ̀ pé kíní yóò tọ́.
Ẹ ṣe mọ̀ pé táwọn èèyàn wa máa ń wò ní pé Ká má tí ì rí iṣẹ́ àmì àti ìyanu.
Nǹkan tó fi ń jẹun náà nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ sì rí idán ni wọ́n bá sì ti rí dán, wọ́n wàá pé dán ní iṣẹ́ àmì àti ìyanu fáwọn èèyàn girigirigiri báyìí, àwọn èèyàn ti ń rọ́ lọ bẹ̀
Mo ní ọ̀rẹ́ kan lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, èmi máa ń wàásù fún ó máa ń ṣàgbèrè tó jẹ́ pé kò mọ Ọlọ́run rárá. Mo kàn lọ sáà for one year, mo kàn ní kí mo kàn padà dẹ́kọ̀ọ́, ó ti dájọ́ lẹ̀ ní ọdún kan.
Ní kíákíá.
Ó sì rẹ̀ dájọ́ lẹ̀. Làwọn olówó tí wọ́n ń páàkì mọ́tò síwájú ìjọ tó tí wọ́n ń wò ó fún, tó tí wọ́n ń rí fún lódi bàbá wòlíì lẹ́ni tí mo ṣe ń kọ́ pé kó gba Jésù tí ò tí gba Jésù.
Lẹ́ni tí ò tíì dọmọ lẹ́yìn. Débi pé yóò dọmọ lẹ́yìn Jésù.
Láàrin ọdún kan tó ti dájọ́ lẹ̀. Ṣé ó yẹ àwọn wòlíì òjijì nìyẹn? Nígbà tí mo wá súnmọ́, wá rí i pé ó máa ń wẹ owó fún àwọn èèyàn. Á ní lọ ṣẹ́ 10 naira wá láyé 10 naira, á ní lọ ṣẹ́ ₦20 wá. Àwa fọ̀, àwa kò sínú omi. Mi ò mọ èdè tó ń pèsè. Á ní bọ́lá ṣe darí òun nìyẹn. Àwọn wòlíì òjijì ló kọ̀ lẹ́kọ̀ọ́, àwọn wòlíì òjijì nìyẹn.
Olùṣọ́ àgùntàn, mo tiẹ̀ gbọ́ lẹ́nu ẹnìkan rí, ajínrere Sífàs Olúwàfẹ́mi Bàbá JP ló sọ fún mi, ló wí pé ó lóun mọ wòlíì kan nílùú yìí, èyí tó tiẹ̀ jẹ́ wípé ó sọ pé, "Ah, Ọlọ́run ò fi Bíbélì rán òun o, gbàtọ́ Ọlọ́run pé òun ò ráàyè Bíbélì, Ọlọ́run ò tiẹ̀ pé irú àwọn èdè bẹ́ẹ̀ tá a máa ń tó a máa ń gbádùn nǹkan tó jọ bẹ́ẹ̀ lórí rédíò, lórí amóhùnmáwòrán yìí náà. Ẹ̀ láàdì àwọn tẹ́lómi yóò dé báyìí tí ó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ ńgbẹ́ lómi nǹkan bá bẹ̀rẹ̀ wàásù rẹ̀, ẹ máa retí pé kó tiẹ̀ mọ́rọ̀ Ọlọ́run jáde nínú Bíbélì fún wa láti fi wàásù. Rárá o, ẹ wá n kì í ṣe báyìí fún ọ, n ó súre báyìí fún ọ, n ó pàṣẹ ọ̀rọ̀ méjì kan báyìí ni n ó ṣe kan. Àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ máa gbọ́, ẹ wá nílé gbọ́ ẹ̀kọ́ Kristi kankan nínú ọ̀rọ̀ ń tán ń sọ. Ẹ nílé fa Kristi jáde nínú tí wọ́n ń ṣe lálàyé. Ẹ kàn rí wípé ọ̀rọ̀ ara wọn, ẹ bí ó ṣe jáde kúrò lábẹ́ ogun, bí wọ́n ṣe gbàdúrà fún ọ tí ìdí ó já, tógun ó ṣẹ́, ẹ bó ṣe gun káà, bó ṣe kọ́lé, bó ṣe ṣe làwa ń gbọ́ pé níbo wá ni ẹ̀kọ́ Kristi wá wà?
Nǹkan tó ń sọ nìyẹn, ó fẹ́ lọ lóyìnbó. Ẹ̀kọ́ Kristi wà, ṣùgbọ́n nǹkan tí àwọn èèyàn fẹ́ jẹ ọ̀jẹ̀ kan gbọ́n. Ọ̀pọ̀ ló mọ ibi tí ẹ̀kọ́ Kristi wà, ṣùgbọ́n ó wà bọ́rìn sí wọn. Wọ́n wá ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn wòlíì èké ìdẹ̀rẹ̀ wọn mọ́ bá ṣe máa ń gbé kalẹ̀ fún wọn. Inú ìjọsìn tó bá wà tí alàgbà tí pásítọ̀ yìí sọ pé Ọlọ́run fi Bíbélì rán òun, ó ṣe sá, wọ́n sọ pé ilé èṣù lélẹ́yìí.
Bó lọ́lọ́run ṣe wá fẹ́ bá ọ sọ̀rọ̀?
Tọ́lọ́ bá fi Bíbélì rán, kí ló fi ń sọ̀rọ̀?
Ọ̀nà wo lọ́lọ́run wá ń gbà fi bá wa sọ̀rọ̀ o?
Ọ̀nà Ṣé ọ̀pẹ̀lẹ̀ lọ́lọ́run wá fi rán ẹni kó máa fi wàásù? So ó yẹ káwọn ọmọ ìjọba ẹ̀ ti sá, káwọn pé eléyìí èṣù lélẹ́yìí. Wọn ò ní sá torí pé wọ́n wá, wọ́n rí pé kó ṣàtìbá wọn.
Kí wòlíì máa sọ pé òun ò ráyè ka Bíbélì.
Gbogbo ráyè ka Bíbélì.
Pé Ọlọ́run ò pé kò fi Bíbélì rán òun o.
Ṣé mo tẹ́ bá dẹ̀ rí wọn tán bá ń sọ̀rọ̀, ẹnu wọn máa ń dùn. Wọ́n máa sọ tagbá tagbá báyìí tẹ́ máa rò pé jẹ̀mí ni.
Olùṣọ́ àgùntàn, a sọ̀rọ̀ dáàrin Kẹ́mi pẹ̀lú ajínrere ló bá ní èmi ò tiẹ̀ gbọ́ nígbà àkọ́kọ́ tí wọ́n gbọ́. Wọ́n ló lọ́gbọ́n kan tí wọ́n máa fi ń ṣí ẹ, tí wọ́n fi ń rọ píìnì sínú ẹyin tẹ́yìn owó sì ní fọ́, tí wọ́n kọ́ wọn kankan sínú pé wọ́n wà sí ilé ẹ̀, pé àwọn aṣẹ́ wòlíì tó máa ń ṣe fọ́pọ̀lọpọ̀ ẹlòmíì, pé tó bá dé oríta ibì kan kó lọ rèé là wọ́n lẹ̀, nígbà bá wà lẹ́yìn yóò wá rán wọn nǹkan nú ẹ̀, yóò wá jẹ́ bàbàrà àwọn ajú wọn.
Àwa rí kinní yẹn náà.
Kò sówó tí wọ́n béèrè lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀ tí ò ní kó kalẹ̀, kò sí tí wọ́n gbélé lọ́wọ́ tí ò ní gbàgbọ́. Irú wòlíì bẹ́ẹ̀ yóò wá di bí Ọlọ́run fún, yóò wá di òòṣà kan wájú rẹ̀, jẹ́ pé bí ò bá tí ì rí wòlíì ọ̀hún, kò lè dá ṣe nǹkan kan. Torí àkókò wa, olùṣọ́ àgùntàn, fọ́nrán tá a ṣẹ̀ṣẹ̀ wò tán yìí, bó tiẹ̀ jẹ́ pé àṣedàjọ́ ń bí ọ̀rọ̀ rẹ̀ náà ti ń bẹ ní ó ti wà lọ́dọ̀ ìjọba, àwọn ìjọba ti ń dá sí ẹ pé bó lọ̀rọ̀ ìṣe rí. Ṣùgbọ́n níwòye yín àti ìwòye gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ìwòye yín nínú Bíbélì pé irú ọ̀rọ̀ bí eléyìí tá a lè pè ní wòlíì, ẹ tó lòun di pé babaláwo lòun nígbà kan sì di wòlíì, Ojú wo lẹ fi rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kìtì tá ń pé tó wá di wípé àwa ń sọ pé olùṣọ́ àgùntàn, pé pásítọ̀ ó wá gbẹ̀mí ìyàwó rẹ̀, pé ó fẹ́ fi lò fún nǹkan ètùtù àbí lò fún nǹkan agbára?
Ó di wòlíì.
Ojú wo ni Bíbélì, àwọn oníbíbélì kọ sí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run? Ojú wo lẹ fi wò ó? Torí lọ́pọ̀ ọgbà ó fẹ́ máa tini lójú ń gbà míì gan láti lè sọ wípé èèyàn ìránṣẹ́ Ọlọ́run. Mo rántí ń gbà kan, bí èèyàn bá ń gbé àwọn bàbá wọn sọ, wọ́n bá ń gbé mọ́tò wọn travel, bẹ́ẹ̀ bá lẹ clergy mara ọkọ̀
Lọ́wọ́ kan wọ́n á mọ̀ wọ́n kẹ́ máa lọ, wọ́n tún máa bá òfin yín gan.
Ṣùgbọ́n ní ìsìn wọ́n ní wọ́n bá rí báyìí, wọ́n ní ìjẹ́ gan ni wọ́n wà lọ́wọ́ Pé ẹ lọ wo mọ́tò wọn wò dáadáa.
Làwọn fi check.
Ó wá dàbẹ́ ni pé wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì òjijì yìí, Wọ́n ti wá ń tàbùkù àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́. Wọ́n ti wá fẹ́ mọ̀ di wípé àwọn ọmọ Ọlọ́run tòótọ́ gan wọn ò wá lè rìn kan yan fanda bó ṣe ń ṣe rìn. Ojú wo lẹ fi wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kìtì pẹ̀lú òun tá a wò tán yìí?
Ẹ ṣé, olóòtú. Ṣe ìpìlẹ̀ ogun kan tó ń ṣẹlẹ̀ yìí ni wípé òun ni Bíbélì sọ ní ìwé Timothy kìíní àti chapter 5 láti verse 5 yẹn pé àwọn ọ̀pọ̀lọpọ̀ lórí ìwà mímọ́ bí ẹni pé èrè, pé tó bá ti sọ pé ìwà ọmọlẹ́yìn Kristi báyìí, ó di Kírísítẹ́nì, pé owó gbọ́dọ̀ máa jáde.
Wá.
Ṣùgbọ́n Bíbélì sọ pé ó ní ìwà mímọ́ pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni. So àwọn èèyàn ń wá èrè nínú ìrere pé kí n máa rówó gbà. Ṣe jẹ́ mọ̀ pé ọ̀dọ̀ babaláwo làwa Áfíríkà máa ń lọ tẹ́lẹ̀? Àwọn èèyàn dúdú agbádùn babaláwo yẹ̀mí wò. So wọ́n máa ń tà láyé àtijọ́ yẹn. Ṣùgbọ́n sí babaláwo ò tà mọ́, torí pé ọ̀pọ̀ babaláwo ti wà nínú church báyìí tí wọ́n ti wọ suit. Àwọn èèyàn kò rí decency nínú pé ká lọ bá babaláwo máa ń sìn. Kò nílùú decent kí ẹ ṣe lọ́ba kó ṣe bẹ̀rẹ̀ wọnú abúlé ibì kan.
So, wọ́n modernize iṣẹ́ awo.
So wọ́n wá modernize iṣẹ́ awo, òun ló
Wọ́n dẹ̀ rí porúkọ Jésù dẹ̀ rèé, àwọn èèyàn máa ń wá síbi torúkọ Jésù, tó bá ti porúkọ Jésù, àwọn èèyàn wà bẹ́ẹ̀.
Ó popular, àwọn èèyàn máa ń like Porúkọ Jésù ló ṣe é.
Agbára àti àṣẹ tọ́lọ̀ fún orúkọ òun ni pé wọ́n bá ti lè gbórúkọ Jésù, àwọn èèyàn yóò sọ gírì wá
Àwọn èèyàn wá síbẹ̀. So àwọn náà wá sá sí abẹ́ ẹ̀ gẹ́gẹ́ bí wòlíì èké. Wọ́n wá lórúkọ yẹn, wọ́n fi ń tan àwọn èèyàn jẹ. Òun náà ló ṣẹlẹ̀ sí ti Èkìtì yìí. Nígbà tó jẹ́ babaláwo tẹ́lẹ̀, ó ronú ẹ̀ ní iṣẹ́ babaláwo tí mò ń ṣe kò pé, pé àwọn kò ní customer much mọ́. Ó dẹ̀ lórí gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n pé tó mọ̀ wọ́n dáadáa, tí wọ́n kì í ṣe kírísítọ́mọ̀, pé díẹ̀ ní ọ̀kan náà wọlé tí wọ́n dẹ̀ make ẹ lọ. Lọ́nà olóòdẹ̀ dẹ̀ jí lóru kan, ọ̀sán kan, òru kan ló dìde pé òun náà ti gba Jésù o. Ó tún sáré ka àwọn sáàmù díẹ̀ díẹ̀ tó ó ha sórí bọ̀gbẹ́ lóde ẹ̀dọ̀ àwọn tí èmi náà ti gba Jésù o. Ah, babaláwo ní tẹ́lẹ̀, ṣùgbọ́n Jésù ti bá mi pàdé. Òun náà dẹ̀ lọ darapọ̀ mọ́ ìjọ. Ibi tí àṣìṣe táwa ara Kìrìsìtẹ́nì tá a máa ń ṣe nìyẹn.
Ẹ ṣáà wò.
Body of Christians ìsẹ́lẹ̀ irú àwọn káàdì gbogbo ẹ̀ báyìí. Nígbà tẹ́nìkan sọ pé òun babaláwo, àwọn babaláwo tó lóun dà ṣe pé bí babaláwo 10 years ago tó ti gba Jésù 10 years ago, babaláwo tó jẹ́ wọn lọ ní last month, tó di bí 3 months later tó di ọmọ church.
Pé tó ti wá ń kẹ́kọ̀ọ́ Jésù Tán ọ̀dẹ́ ni ẹ̀.
Tó di ọ̀dẹ́ ní ẹ̀ tó bẹ̀rẹ̀ sí bá church ṣiṣẹ́.
Tó di Pastor.
Ẹ ṣe béèrè pé nígbà tó wá kúrò, bàbá tó Jésù ń gbà ẹ́ là, tó gbà ẹ́ là tán, níbo ló lọ? Abẹ́ta ló ti kẹ́kọ̀ọ́? Ìjọ wo ló lọ? How many years ló fi kẹ́kọ̀ọ́ ìjọ yẹn? Báwo ló ṣe gbẹ̀mí mímọ́? Báwo kán béèrè gbogbo question lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n wọn kì í béèrè mọ́ sìn. Tẹ́nu yẹn bá ti dùn, tó bá ti jáfáfá, tó bá ti ní ìtara, bá ti kó Bible, tó ti ní ìtara, tó ti ń gbàdúrà ẹ̀hẹ́n, tó bá ti lè mọ àdúrà pè, tó lè lé àdúrà dáadáa, tó bá lè compose àdúrà kó powerful, ogun gbogbo ogun ní ìdílé bá tó bá ti lè gbé ká kí kẹ́rù gba àwọn èèyàn ẹ̀hẹ́n, ó ti di kinní, àwọn èèyàn á máa tẹ̀lé. So nǹkan tó fà á nìyẹn tó fi di pé ẹni tó yẹ pọ̀ babaláwo.
Ẹni tó sì Ẹni tó sì ti pẹ́ níṣẹ́ awo tẹ́lẹ̀, tó ti láwọn àyájọ́ lẹ́nu.
Ó ní gbogbo ẹ̀.
Àwọn àyájọ́ ni wọ́n wà gbé dórí ọ̀tà.
Ó ní.
Náà máa dàbí ẹni pé wọ́n fi ń pè àdúrà ogun.
Tí ó kọ́kọ́ máa tọ́ tọ́ nǹkan lákọ́dọ́ kúrò lẹ́nì àkókò kò ní ṣe lásán. Ó kàn gbé babaláwo wọnú, babaláwo ni. So ẹjọ́ kẹ́mọ̀jẹ̀ ká máa ṣàṣìṣe pé ká sọ pé àwọn olùṣọ́ àgùntàn, wọn kì í ṣe olùṣọ́ àgùntàn. Àwọn ló pe àwọn ní olùṣọ́ àgùntàn. Babaláwo ni wọ́n bẹ̀ wọ́n kàn sáwá sí ìjọ Ọlọ́run ní kán bá lè tà. Ìyẹn tó ṣẹlẹ̀ sẹ́ẹ̀ ní nìyẹn báyìí. So nígbà tó sọ pé ọba babaláwo, tó sọ kéèyàn sọ pé ọba babaláwo tó dẹ̀ sáré di pásítọ̀ kíákíá, tó ti bẹ̀rẹ̀ sí wà lórí ìjọ. Mo gbọ́ pé ìjọ kan tó wà gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí pé ṣe náà lè kúrò bẹ́ẹ̀.
Kúrò ńbẹ̀ ló wá lọ.
Pé ẹ̀ tó pé ó fẹ́ lu ọmọ kan, pé ó mú ọmọ kan, pé ṣe ló kidnap ọmọ kan.
Ibi tí mò ń bọ̀ gan-an nù. Lọ́pọ̀ ọgbà tí ìjọ Ọlọ́run bá rí i pé ẹnìkan bóyá wọ́n ṣàṣìṣe, wọ́n ti yàn án sípò tán, wá rí i pé ẹni lẹ́yìn ọ̀rẹ́ yẹn, wọ́n rí i pé irú ẹni bẹ́ẹ̀ ò ká tó, kò kojú òṣùwọ̀n ipò wọ́n yàn sí, tá a wá rí i pé àbí wọ́n bá pé ẹnìkan ṣàṣemáṣe, pé ẹni tá a rò pé ó péye nínú ìgbàgbọ́, tá a wá bá àwọn àṣemáṣe, àwọn ìwà tí aláìgbàgbọ́ gan tí ò yá bá lọ́wọ́ aláìgbàgbọ́ gan, tá a wá bá lọ́wọ́ onígbàgbọ́, tán torí ẹ̀ sọ wípé kò yẹ ó ṣerú nǹkan bí àpẹẹrẹ bóyá onígbàgbọ́ èyí tó wà ní ipò adarí nínú ìgbàgbọ́, tó jẹ́ aṣíwájú nínú ìgbàgbọ́, tàwa ń bá pé ó ṣàgbèrè, àwa bá pé ó ń kówó jẹ, àwa bá pé ó jalè, àwa sábà bá àwọn ìwà àtijú, àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ wípé tá à ń wò pé ọmọdé gan nínú ìgbàgbọ́ gan gbọ́dọ̀ wúrú ìwà yìí, ká mọ́ ń bèlè tà sí àgbà nínú ìgbàgbọ́. A máa ń rí i pé wọ́n máa ń fún wọn náwọn punishment kan, ẹ̀ta lè sọ pé bí ìjìyà. Lọ́pọ̀ ọgbà ìjìyà tán máa ń fún wọn ni wípé a máa ń gbọ́ pé wọ́n kàn lé ẹlòmíì tí wọ́n excommunicate ẹ̀, tá à ń gbọ́ dáadáa. Ṣé Ìyẹn náà túmọ̀ wá le tán, torí ẹni ìbáyà gbọ́ pé ṣe náà lé níjọ kan, wọ́n tiẹ̀ lórí òkè ni, pé ó dúró lórí òkè kan nílùú Èkìtì tẹ́lẹ̀ táwọn ìjọ kan fi sí gbọ́ngbà ọ̀yá náà wá wọ́n gba irú àṣemọ́ṣe lọ́wọ́ rẹ̀ pé ọmọ kan sọnù àbí nǹkan kan náà, wọ́n wá fi lè pé àfẹ́ mọ́ níjọ wa. Ní ìsíngbà á le ló wá wò pé ó yẹ kóun náà ṣé mọ̀ pé wọ́n ní Sàtáánì gan, òun gan ní fàǹsì tiẹ̀.
Àwọn ni o.
Kò sí bí a ti lè sọ pé ẹnìkan burú tó pé a lé ẹ rí i pé ẹnìkan tàbí méjì kan tó sọ pé èèyàn wa ni ńgbà ẹ lè kó oúnjẹ táwọn náà ó tẹ̀lé pé ẹ jẹ́ ẹ bàbá ẹ jẹ́ àlọ́ dájọ́ tiwa náà lẹ̀ la fi rí ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ táwọn èèyàn ń dálẹ̀ lónìí tó lọ fi dájọ́ lẹ̀. Mo wá ń wò pé ṣé a lè sọ wípé ká lé wọn kúrò nínú ìjọ, pé ṣé òun nìkan ni ìjì, ṣé òun ibẹ̀ ni ìjìyà pín sí ni? Ṣé kò sí nǹkan tí àwùjọ Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè yìí tá a pè ní CAN àti àwọn five blocks tó wà lọ́ndà rẹ̀, ṣé kò sí àwọn nǹkan míì tó yẹ wọ́n máa ṣe láti bójú tó irú ọ̀ràn bẹ́ẹ̀, kó má di wípé a kàn lé wọn jáde gbogbo àti lè kúrò láàrin wa, òun náà lọ bẹ̀rẹ̀ tiẹ̀, kó má di wípé yóò tún máa kú lọ gbé ti tẹlomi, yóò tún wá lọ gbé ẹrẹ́sì míì kalẹ̀, tí ó lọ gbé ẹ̀rọ míì kalẹ̀, táwọn èèyàn míì yóò sì máa tẹ̀lé lẹ́yìn? Kí lẹ rò pé ó yẹ ká ṣe láàrin?
Ẹ ṣe, olóòtú. Ṣé wọn pé a mọ̀ pé ìjọ kan le tẹ́lẹ̀ tí ò bá yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ báyìí? So nígbà tí ìjọba ti lé irú èèyàn bẹ́ẹ̀, ó yẹ kí CAN take care of, kí wọ́n report ẹ̀ fún CAN, kí wọ́n dẹ̀ make it public pé ẹni o, ó jẹ́ ṣẹ̀ṣẹ̀ báyìí, ẹ̀ṣẹ̀ báyìí ló ṣe tí wọ́n fi lè kúrò ní ìjọ. So kò lẹ́tọ̀ọ́, kò dẹ̀ ní, kò ní ẹ̀tọ́ àbí kò ní àṣẹ láti lọ dájọ́ lẹ̀ àbí kó sọ pé òun kó ọmọ Ọlọ́run jọ láti máa gbàdúrà fún wọn. Ìwọ ọmọ Ọlọ́run tó bá ti tẹ̀lé, ìwọ òròdà wà, it's at your own risk. So kán gbé jáde lórí tẹlifíṣàn, lórí pépà, iṣẹ́ tó yẹ kí kàn mọ́ lára owó tá à ń dá kàn, iṣẹ́ tó yẹ ká máa fi ṣe nìyẹn. So kán dẹ̀ ní monitoring committee tó máa monitor irú àwọn èèyàn bẹ́ẹ̀.
Torí títà bá ara Kristi àti lórílẹ̀‐èdè yìí.
tó máa monitor wọn. Bẹ́ẹ̀ni, so irú nǹkan tó yẹ ká máa ṣe, because tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, ó fi ń tàbùkù àwọn ìránṣẹ́ Ọlọ́run tó kù ni. Ẹ̀ báyìí, nígbà tó máa refer sí wọn ní olùṣọ́ àgùntàn, wọ́n dẹ̀ nígbà pé fake ni, iṣẹ́ olùṣọ́ àgùntàn, babaláwo ni. Ṣòro pé wọ́n ti make it known nígbà gbogbo ayé ti gbọ́ àwọn oníṣègbè tán lé nígbà yẹn lélẹ́yìí. So àwọn yẹn gan ò ní máa tẹ̀lé ṣẹgbẹ́ ti ṣẹgbẹ́, but àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé báyìí, wọ́n kàn fẹ́ pé ó máa ń gbàdúrà, ó ní orí òkè. So àwọn èèyàn dẹ̀ wá nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n wáyà tá a máa gbàdúrà fún wọn kówó dé, kọ́lá dé, gbogbo ẹ̀ dé, nǹkan tó fi máa ń tẹ̀lé wọn nìyẹn.
Olùṣọ́àgùtàn, torí àkókò wa, ẹ jẹ́ n béèrè ìbéèrè kan tí ó kẹ́yìn. Kí làmọ̀ràn tẹ́ gbà àwọn ọmọ Ọlọ́run, pàápàá jùlọ nírú àkókò bí èyí, gẹ́gẹ́ bí Paul ti gba Timothy lámọ̀ràn pé ní ìgbà ìkẹyìn pé ìgbà ewu yóò dé? Ìgbà ewu la wà yìí. Kí làmọ̀ràn tẹ́ gbà àwọn ọmọ Ọlọ́run lórí ihun tí ìmọ̀ràn náà tí Jésù gbà wá, èyí tí ẹni sọ pé ní Jésù ṣe á ní kìlọ̀, wọ́n ní pé àwọn èké Kristi yóò dìde o, àwọn wòlíì èké wọ́n mọ̀ wí fún pé Kristi ń bẹ níyìn, ń bẹ lọ́hùn. Àmọ̀ràn wo lẹ́ gbà wọ́n, àti bó o ní àwọn èèyàn, àwọn ọmọ Ọlọ́run, àwọn tó jẹ́ wípé àgùntàn ni wọ́n ní tòótọ́, táwọn fi ní bọ́ sọ́wọ́ àwọn àkókò tán pera wọn lólùṣọ́ àgùntàn yìí, kí ni àwọn tí wọ́n lè rí? Àwọn ilé ìbò sọ pé bí red flag tó lè tètè rí pé eléyìí, mo ti sọ ọdún ẹ̀ fáwọn èèyàn rí, mo bá ti gbọ́ pé tólùṣọ́ àgùntàn kan sọ pé àwa ò lóko kòkó, àlóko bí ẹ̀yin lóko kòkó wa, èèyàn lè dúró lábẹ́ irú ẹni bẹ́ẹ̀, èmi ẹ ṣe kòkó ẹnikẹ́ni, èèyàn ní mí, Ọlọ́run fi mí dá kòkó. Irú àwọn nǹkan míì wo ni àwọn ọmọ Ọlọ́run tí ń ṣe àgùntàn ní tòótọ́ lè rí tí wọ́n fi tètè yẹ̀bá pé eléyìí ṣe olùṣọ́ àgùntàn, ìkookò leléyìí, eléyìí kì í ṣe wòlíì, èké wòlíì leléyìí? Ẹ bá ń gbà á nímọ̀ràn.
Ẹ ṣe, olóòtú. Ìmọ̀ràn tí mo fẹ́ gbà wọ́n, Bíbélì ti gbà wọ́n nímọ̀ràn, kó kàwé ká máa kà á ni, káwọn ọmọ Ọlọ́run kan súnmọ́ ìwọ̀rọ̀ Ọlọ́run, ká máa kà á, ká lè fi dá wòlíì èké mọ̀ sí wòlíì òtítọ́. Nígbà tó bá ti rí wòlíì kan tó ti ń sọ wípé Ọlọ́run fi Bíbélì rán òun, gẹ́gẹ́ bá a ti sọ lẹ́ẹ̀kan, ó ti mọ̀ pé ilé èṣù lélẹ́yìn tiẹ̀. Àbí wòlíì kan ní àdúrà tó kó sáà máa gbàdúrà fún ẹnìkan ni, kó kọ́nà ẹ̀ là, kó lówó, kó lọ Amẹ́ríkà, kó ṣe, kó má fi Jésù hàn ẹ́, kó má kó rí pé kó ọ̀run náà ní empty nínú, kó rí pé ó grow spiritually.
Àwọn ẹ̀ṣẹ̀ tó ń dá yẹn
Gbogbo bó ṣe ń dẹ́ṣẹ̀ tó, ó dé ìjọ náà kí pásọ̀ ẹ pè é rí, kó bá ẹ sọ nípa ẹ̀ṣẹ̀, àbí kókó tiẹ̀ wá sùn.
Kó tó máa tako ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ìwàásù tó máa wà ní pé bó ṣe máa prosper, bó ṣe máa lówó, bó ṣe máa gba contract, ẹ ti mọ̀ pé eléyìí ò kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, ẹ ra sá kúrò ńbẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run tó bá ti sọ pé wọn ò fi ìwàásù ọ̀run rán òun, ìwàásù ọ̀run àpáàdì rán òun, ìpè ọ̀run pé kẹ́kẹ́ ṣáà lówó ni Ọlọ́run fi rán òun. Ọlọ́run ò fi, Jésù ò fi ṣẹ́ lówó rán ẹnikẹ́ni.
Ó ní èmi kò lè ṣaláì ṣiṣẹ́ bá ẹni tí ó rán mi nígbà tí í ṣe ọ̀sán. Ó ní òru bọ̀ wá tẹ́nikẹ́ni ò ní lè ṣe ohunkóhun. Kò sì sí nǹkan mìíràn tí Jésù tẹnumọ́ tó fi kú ò wípé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀ yìí. Bí Jòhánù ti tẹnumọ́, Jòhánù onítẹ̀bọmi náà ni Jésù náà gbà lẹ́nu ẹ̀ ló ń sọ pé ẹ ronú pìwàdà, ẹ ronú pìwàdà yìí
náà ni. So ẹni tẹ́ bá wá rí ìránṣẹ́ Ọlọ́run tó sọ wípé ọ̀run ẹ̀ ò kì í ṣe tòun, pé òun Ọlọ́run ò fi rán pé kóun wàásù nípa ọ̀run, pé ọ̀rọ̀ àpáàdì kò lè yín ò kàn án, kẹ́ ti mẹ̀tẹ́ ayé, kẹ́ ti gbádùn láyé, ibi tẹ́ bá fẹ́ yọrí sí kò kàn òun, kẹ́ ṣáà gbádùn láyé, ẹ ti mọ̀ pé ìránṣẹ́ èṣù lélẹ̀, kẹ́ ra sáré, kẹ́ sá fún irú èèyàn bẹ́ẹ̀. Gbogbo wọn dẹ̀ pọ̀ káàkiri ń sìn. So ẹni tó bá jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́ kò ní bọ́ sórí ọ̀wọ́n bẹ́ẹ̀. Àwọn ọmọ yẹn tó pe Ọlọ́run ọmọ Ọlọ́run, wọn ò kí ń ka Bíbélì. Problem ta ní nìyẹn. So final warning mi fún wọn bá ní pé ká máa ka Bíbélì. Òpin ayé la wà, ewu dẹ̀ ti dé báyìí. Tá a bá súnmọ́ Ọlọ́run, tá a ká súnmọ́ Ọlọ́run, a ní lè dá ìkan mọ̀, torí áńgẹ́lì èṣù náà ti ń sọ pé ṣe ra wọn bí áńgẹ́lì mọ́lẹ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń tẹ̀lé wọn wọnú ìparun. Ọlọ́run ní ṣètò wa ní ìparun lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá náà lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán ilé tẹ̀kan. Àwọn ní Ọlọ́run ti ń lò fún wa lákòrí ìtàpè ní ẹbí á ti dá àwọn wòlíì èké ìsinsìnyí mọ̀, torí ìgbà ewu ti wà, ìgbà ewu ti dé o. Àwọn wòlíì èké sì ti pọ̀ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àkókò ní ń bẹ láàrin àwọn àgùntàn tá a rò pé olùṣọ́ àgùntàn ní wọn èso olùṣọ́ àgùntàn. Wọ́n lè múra bí olùṣọ́ àgùntàn, wọ́n lè fi kọ́là sọ́rùn, wọ́n lè múra bí wòlíì, ṣùgbọ́n wọn kì í ṣe wòlíì Ọlọ́run. Torí náà ẹ kíyèsára lọ́dọ̀ wọn. Ẹ rí pé lọ́pọ̀ ìgbà là á máa ń lọ́gun rẹ̀ tán-tán-tán lórí ètò yìí. Ẹ sì jẹ́ máa fi àkókò yìí náà kí n máa wí fún yín wípé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí ní Sunday, ọjọ́ 17 yìí, ní 17th of December, ní ìyìn alágbára ọlọ́dọọdún tá a máa ń ṣe nílùú Òṣogbo, ìyìn ọba ń bọ̀, The King is Coming Concert 2023 náà ni yóò tún wáyé. Èmi náà wà nílùú Òṣogbo, gbogbo ẹni tó bá wà nílùú Òṣogbo, lágbára Ọlọ́run, pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, èmi náà ni mo wàásù ọ̀rọ̀ Ọlọ́run níbi àkòrí concert tó ti ọwọ́ Evangelist Ẹwà Olúwa Akínyẹyẹ Dábírà nílùú Òṣogbo. À ń retí yín bẹ́ẹ̀. Ẹ bá sì lóhunkóhun láti bí wá lórí ní tá a sọ lórí ètò tòní yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán yín náà ni kí ẹ pè, kí ẹ fi bá wa dá sí. À ń bẹ̀ yín, à ń rọ̀ yín wípé kí ẹ ṣọ́ra, kí ẹ kíyè sára lọ́dọ̀ àwọn wòlíì èké, torí wípé dídé Jésù ó kù sí dẹ̀dẹ̀. Ẹ jẹ́ àdókè lọ́nà, nígbà bá padà dé, ìrere náà ìjọba gorí afẹ́fẹ́. Ẹ má yí kúrò ńbẹ̀, mo padà bọ̀.